Sílé iṣẹ́ wa Gbankanbi TV. Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV station lónìí. Kí ni àwọn ìròyìn tá a mú wá fún yín lọ́jọ́ òní? Ìròyìn tá a mú wá fún yín ni ọ̀rọ̀ tí àwọn CAN sọ fún àwọn olùdíje ní Nàìjíríà àti àwọn ìgbésẹ̀ tí wọn yóò gbé láti yan igbákejì wọn. Kí ni àwọn ìgbésẹ̀ tí wọn yóò gbé? Gbogbo ẹ̀ la ó gbọ́ lónìí. Ẹgbẹ́ òṣèlú tó bá yan olùdíje ààrẹ àti igbákejì rẹ̀ nínú ẹ̀sìn kan náà ṣoṣo yóò kùnà, CAN ló sọ bẹ́ẹ̀. Ẹgbẹ́ Ọmọlẹ́yìn Kristi orílẹ̀-èdè Nàìjíríà CAN ti fárígá pé àwọn lòdì sí kí ẹgbẹ́ olóṣèlú kankan yan olùdíje ipò ààrẹ àti igbákejì lábẹ́ tíkẹ́ẹ̀tì ẹlẹ́sìn kan náà. Wọ́n ní èyíkéyìí ẹgbẹ́ tó bá ṣe irú eléyìí yóò kùnà ni. Ọ̀rọ̀ yìí jẹyọ nínú àtẹ̀jáde kan tí akọ̀wé ẹgbẹ́ náà Joseph Bande Dáramọ́lá fi síta. Ó ní àwọn kí àwọn tí ó jáwé olúborí nínú ìdíje ìdìbò abẹ́nú tó yan olùdíje ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́, ṣùgbọ́n àwọn fẹ́ẹ́ fi tó àwọn ẹgbẹ́ yìí létí pé pátápátá ni àwọn kò gbọ́dọ̀ yíyan mùsùlùmí àti mùsùlùmí tàbí kìrìsìtẹ́nì àti kìrìsìtẹ́nì gẹ́gẹ́ bíi ààrẹ àti igbákejì ààrẹ nínú tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ wọn ní 2023. Ìgbà àkọ́kọ́ kọ́ nìyí tí CAN yóò máa fi ìkìlọ̀ yìí síta fáwọn ẹgbẹ́ òṣèlú ní Nàìjíríà. Ìkìlọ̀ eléyìí sì wáyé lẹ́yìn tí ìròyìn gbòde pé olùdíje ẹgbẹ́ òṣèlú APC fún ipò ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbèrò láti yan igbákejì mùsùlùmí. Ikọ̀ Tinubu ti sọ pé kò sí òótọ́ nínú ìròyìn bó tilẹ̀ jẹ́ pé kò tíì sọ pàtó ẹni tí yóò yàn. Àti Tinubu àti Àtíkù Abubakar, olùdíje ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Peoples Democratic Party tó jẹ́ ẹgbẹ́ alátakò mùsùlùmí làwọn méjèèjì. Nítorí kí ni CAN ṣe fárígá? Àtẹ̀jáde láti ọ̀dọ̀ CAN mẹ́nuba àwọn àlàyé kan gẹ́gẹ́ bí èrèdí táwọn kò fi fààyè gba tíkẹ́ẹ̀tì ẹlẹ́sìn kan náà. Nínú ọ̀rọ̀ rẹ̀, akọ̀wé CAN mú àkàwé àwọn ìṣẹ̀lẹ̀ tó ti wáyé sẹ́yìn tó sì ní láwọn ìgbà tí ẹgbẹ́ olóṣèlú yan olùdíje ẹlẹ́sìn kan náà, nǹkan kò rọgbọ fáwọn ọmọlẹ́yìn Kristi ní Nàìjíríà. Ní pàápàá, CAN ní irú ìgbésẹ̀ yìí yóò mú kí àlàáfíà Nàìjíríà tí kò fẹsẹ̀ múlẹ̀ dáadáa tẹ́lẹ̀ wà nínú ewu ńlá. CAN sọ pé àwọn olóṣèlú lè máa sọ ọ̀rọ̀ òṣèlú, ṣùgbọ́n àwọn kò fara mọ́ tíkẹ́ẹ̀tì ẹlẹ́sìn kan náà torí pé ẹgbẹ́ tó bá ṣe bẹ́ẹ̀ yóò kùnà ni. Eléyìí kì í ṣe ọdún 1993. 1993 tí wọ́n mẹ́nubà yìí ní ìgbà tí olùdíje ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Social Democratic Party MKO Abiola yan Babagana gẹ́gẹ́ bí igbákejì rẹ̀ tí aráàlú sì dìbò fún wọn.
Nínú àkọsílẹ̀ ìtàn òṣèlú, eléyìí ló fẹ́ẹ̀ jẹ́ ìgbà kan tá a rí tí tíkẹ́ẹ̀tì ẹlẹ́sìn kan náà wáyé. Láìpẹ́ yìí, gómìnà ìpínlẹ̀ Kaduna Nasir El-Rufai yan igbákejì mùsùlùmí tí eléyìí kò sì dùn mọ́ àwọn Kìrìsìtẹ́nì ìpínlẹ̀ náà nínú. Gẹ́gẹ́ bí CAN ti sọ, kódà kí á ní tíkẹ́ẹ̀tì mùsùlùmí àti Kìrìsìtẹ́nì, ìyà ṣì máa jẹ àwọn ọmọlẹ́yìn Kristi ní Nàìjíríà. Ọlọ́run nìkan ló mọ iye àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n ti pa tí nǹkan kan kò sì ṣẹlẹ̀ sí àwọn tó pa wọ́n tàbí kí wọ́n sì pè wọ́n lẹ́jọ́. Ní báyìí, CAN tí wàá là á kalẹ̀ pé igbákejì tí Bọ́lá Tinubu ẹgbẹ́ APC bá yàn gbọ́dọ̀ jẹ́ Kìrìsìtẹ́nì láti àríwá Nàìjíríà. Àtiku Abubakar PDP náà gbọ́dọ̀ yan igbákejì Kìrìsìtẹ́nì láti ìhà gúúsù Nàìjíríà. Peter Obi ẹgbẹ́ Labour Party náà sì gbọ́dọ̀ yan igbákejì láti àríwá Nàìjíríà, kó sì jẹ́ mùsùlùmí. Ohunkóhun tó bá yàtọ̀ sí eléyìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, túmọ̀ sí pé àwọn ẹgbẹ́ yìí kò nífẹ̀ẹ́ sí ìṣọ̀kan àti àlàáfíà Nàìjíríà. Lábẹ́ òfin, kò sí ohun tó ta ko pé kí olùdíje ààrẹ yan igbákejì tó bá wù ú. Lọ́pọ̀ ìgbà àwọn olóṣèlú máa ń wo ìwòye yíyan igbákejì tí yóò jẹ́ kí wọ́n lè gbégbá orókè nínú ìdìbò ṣáájú bóyá ó jẹ́ ẹlẹ́sìn kan tàbí mìíràn. Nítorí pé Nàìjíríà jẹ́ orílẹ̀-èdè tí ẹlẹ́yàmẹ̀yà àti ẹlẹ́sìnmẹ̀sìn, irú tíkẹ́ẹ̀tì tí ẹgbẹ́ bá yàn máa ń kópa nínú bóyá wọn yóò dé orí ipò. Àmọ́ ṣá, kò sí àrídájú pé yíyan ẹlẹ́sìn ọ̀tọ̀ọ̀tọ̀ lè mú kí ìṣèjọba mú àlàáfíà bá ará ìlú. Lábẹ́ ìjọba tó kọjá àti eléyìí tó wà níbẹ̀, àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì ní ìnira ń bá ní pàápàá lọ́wọ́ àwọn agbésùnmọ̀mí, ajínigbé àti àwọn tí ń dúnkookò mọ́ àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà. Ní eléyìí tó fẹ́ẹ́ sún mọ́ òótọ́, àwọn tó ń ṣe àkóbá fún ará ìlú yálà nípa ìwà àjẹbánu tàbí àkóso tí kò gúnrégé, ẹlẹ́sìn mùsùlùmí àti Kìrìsìtẹ́nì lápapọ̀ ló pọ̀ nínú wọn. Báyìí la parí ìròyìn ìyálẹ̀ta tá a mú wá fún yín ní iléeṣẹ́ Gbankanbi TV Station. Ẹ ṣé púpọ̀.